Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtàkì, àgbẹ̀ ọ̀gá fún oore ọ̀fẹ́ láti fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí o. Àgbẹ̀ ọ̀gá fún iṣẹ́ ìyanu ìwọ Jésù lórí ayé wa. Àgbẹ̀ ọ̀gá fún ètò rẹ. Àgbẹ̀ ọ̀gá fún oore ọ̀fẹ́ ńlá ìtarígbà ní gbogbo ìgbà. Ọmọ Ọlọ́run, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yín wá. Bàbá àtọ̀ wá, lórúkọ Jésù, Olúwa fara rẹ̀ hàn. Lórí ayé wa gbogbo, lórúkọ Jésù, Olúwa fara rẹ̀ hàn. Ọlọ́run ọ̀run, lórúkọ Jésù, Olúwa bú jáde. Ní ògo àtẹwà rẹ, lórúkọ Jésù, Olúwa bú jáde. Jésù, Olúwa fàgbára rẹ̀ hàn. Jésù, Olúwa ṣèyanu ńlá. Olúwa bú jáde lónìí. Olúwa járí ọ. Lórúkọ Jésù, Olúwa járí ọ. Nínú ayé ẹnìkankan, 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 lórúkọ Jésù, Olúwa járí ọ. Olúwa nà wá gbà ńlá. Olúwa ṣìyanu ńlá. A ó sì yàn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ náà, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí Jésù fún wa o. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá yìí. Èyí tá a rí gbà ní gbogbo ìgbà, oore ọ̀fẹ́ ní. Oore ọ̀fẹ́ ńlá lọ́lọ́run fún wa láti mojúbọ rẹ̀. Oore ọ̀fẹ́ láti ké pè é. Oore ọ̀fẹ́ ni. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ògo rẹ̀ àti ẹwà rẹ̀. Olúwo mà ṣeun o. Olúwo mà ṣeun o. Olúwo mà ṣeun o. Olúwo mà ṣeun o. Olúwo mà ṣeun lórí ayé mi. Olúwo mà ṣeun lórí ọ̀nà mi gbogbo. Olúwo mà ṣeun o. Olúwo mà ṣeun o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu yìí. Olúwo ṣeun fún iṣẹ́ ìyanu rẹ lórí ayé mi. Olúwo ṣeun fún iṣẹ́ ògo rẹ lórí ayé mi. Olúwo ṣeun fún iṣẹ́ ẹwà rẹ lórí ayé mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó mà ṣeun o. Olùgbàlà ó ṣe. Ní gbogbo ọ̀nà mo mọ́pẹ́ wá o. Ní gbogbo ọ̀nà mo mú ìyìn wá. Ọmọ Ọlọ́run, gbọpẹ́ mi lónìí. Ọmọ Ọlọ́run, gba ìyìn mi lónìí. Bẹ́ẹ̀ ká dúpẹ́, èèyàn tó bá mọ nírò yóò mọ̀ pẹ́ dúró. Bẹ́ẹ̀ ká mọ rírì orí Ọlọ́run. Ọba tó bọ́ ọ ṣe. Ọba tó bọ́ ọ ṣe láyé. Ọba tó òjòjú tì ọ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù mà ṣeun. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Ọlọ́run ìyanu ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀. Bó o ṣe o. O ṣe lórí gbogbo ọ̀nà mi. O ṣe lórí ayé mi gbogbo. O ṣe lórí ayé àwọn ọmọ mi. O ṣe o. O ṣe o, Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣe o. Olúwo ṣe o. Olúwo ṣe o. Ẹ ń bá mo rí Ọlọ́run, kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ń bá mo rí tó ti ṣe, tí ó sì ṣe lónìí nínú ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Olúwo ṣeun. Pé Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní orúkọ Jésù, mo dúpẹ́ o.
Mo dúpẹ́ fún ìyanu ńlá. Mo dúpẹ́ fún ohun ògo ńlá. Mo dúpẹ́ fún ohun ẹwà ńlá. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kó ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá pé o ṣé. Bàbá o ṣé o. Kábíyèsí, mo dúpẹ́ o. Kábíyèsí Ọlọ́run ńlá, mo dúpẹ́ o. Ọba tó pọ̀ nípa àtagbára, mo gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kò fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Jésù mà ṣeun. Ọba tó pọ̀ ọ́ mọ́. Ọba tó dá ọ sí. Ọba tó ń bá ọ ṣe. Jésù ṣé o. Ọlọ́run gbàlà ó mà ṣeun. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo dúpẹ́ o. Ọba ńlá, ọba àgbà, mo gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run yá ló mà ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ fún ìgbàlà ọkàn rẹ. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà. Ọba tí kò ní pẹ̀kun, ọba lálálá. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Kábíyèsí rẹ ṣá, Ọlọ́run ayérayé. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà ṣá. Ìwọ ọba tí kò ní pẹ̀kun, ọba lálálá. Ìwọ lọba tí kò ní pẹ̀kun ṣá. Bàbá, ìwọ lọba tí kò ní pẹ̀kun, ọba lá. Bàbá, ìwọ lọba tí kò ní pẹ̀kun, ọba lá. Bàbá, ìwọ lọba tí kò ní pẹ̀kun, ọba lá. Ìwọ lọba tí kò ní pẹ̀kun ṣá. Ìwọ lọba tí kò ní pẹ̀kun, ọba lá. Ìwọ lọba tí kò ní pẹ̀kun, ọba lálálá. Ìwọ lọba tí kò ní pẹ̀kun, ọba lálálá. Kábíyèsí sá. Bàbá, ìwọ lọba tí kò ní pẹ̀kun, ọba lálálá. Ìwọ lọba tí kò ní pẹ̀kun, ọba lálálá. Ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sàyà, bàbá mímọ́, ìwọ ó lọ́pẹ́ yẹ.
Bàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ ńlá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tó pọ̀ bí iyanrìn èyí tá a rí gbà níwájú rẹ̀ ní gbogbo ìgbà. Ò bá dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ tó fún mi, fún àǹfààní ńlá èyí tí ìwọ Ọlọ́run fún mi láti mójúbọ rẹ. Olúwa mà ṣeun. Olúwa mà ṣeun. Ẹlẹ́ẹ̀dá mi ó mà ṣeun. Bẹ́ẹ̀ kò fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀. Pé Ọlọ́run ó ṣeun o. Ó ṣeun gbogbo ọ̀nà. Ó ṣeun o. Olúwa ó ṣeun o. Ó ṣeun gbogbo ọ̀nà fún mi. Olúwa ó ṣeun. Ó ṣeun gbogbo ọ̀nà fún ayé àwọn ọmọ mi. Olúwa ó ṣeun o. Ó ṣeun gbogbo ọ̀nà nínú ilé mi gbogbo. Olúwa ó ṣeun. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe o. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe o. Ó fẹ́ kó dúpẹ́. Òun gángan fẹ́ kó fẹ̀mí ọpẹ́ hàn. Ó fẹ́ kó fẹ̀mí ọpẹ́ hàn níwájú rẹ̀. Olúwa ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ó ṣe o. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ó mọ̀ ṣe o. Ó ṣeun gbogbo ọ̀nà. Ọlọ́run mi ó ṣeun. Ọlọ́run mi ó mọ̀ ṣe. Ọlọ́run mi ó mọ̀ ṣe o. Ọlọ́run mi ó mọ̀ ṣe o. Ọlọ́run mi ó mọ̀ ṣe o. Ó ṣeun gbogbo ọ̀nà. Ó ṣe lórí ayé mi. Ó ṣe lórí iṣẹ́ mi gbogbo. Ó ṣe lórí ayé àwọn ọmọ mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó kú mọ ohun tó fẹ́ béèrè. Ó sì mọ ohun tó fẹ́ sọ. Ọlọ́run mọ ohun tó fẹ́ béèrè. Ó sì mọ ohun tó fẹ́ wí. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ mọ rírì oore rẹ̀. Olúwa ṣeun, mo mọ rírì oore rẹ̀ lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run, mo dúpẹ́ fún mo mọ rírì oore rẹ̀ lórí ayé àwọn ọmọ mi. Olúwa, mo dúpẹ́, mo mọ rírì oore rẹ̀ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ẹ fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lẹ́kọ̀ọ́ dúpẹ́. Olúwa mà ṣeun. Ẹni bá mo oore rẹ̀ o, ó bá mi gbé Jésù ga. Ẹni bá mo oore rẹ̀, ó bá mi gbé Jésù ga. Èmi mo oore rẹ̀ sẹ́. Bàbá mímọ́, èmi mo oore rẹ̀ o, ó gbé Jésù ga. Ẹni bá mo rè Jésù, ó bá mi gbé Jésù ga sẹ́. Ẹni bá mo oore rẹ̀, kó bá mi gbé Jésù ga. Dúpẹ́ lọ́wọ́ Jésù tó bá rí ìmoore Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Pé Ọlọ́run ó mà ṣeun. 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 Alágbára gíga ó mà ṣeun. Abániṣe òde ọ̀run ó mà ṣeun. Àṣeyọrí ó mà ṣeun. Mo dúpẹ́ fún ohun tó ń ṣe lórí ayé mi. Bẹ́ẹ̀ tí tó ń ṣe lórí ayé àwọn ọmọ mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ pé Olúwa ṣeun. Ó ṣeun fún mi, bàbá. Ó ṣeun, ó ṣeun, ó ṣeun, ó ṣeun. Ó ṣeun fún mi. Ó ṣeun fún mi o. Ohun ayé tó lè ṣe, bàbá ti ṣeun fún mi. Ó dá mi láre. Ó fún mi láyọ̀ o. Ohun táyé kò lè ṣe, bàbá ti ṣeun fún mi. Ó ṣeun fún mi. Ó ṣeun fún mi. Ohun táyé kò lè ṣe, bàbá ti ṣeun fún mi. Ohun tí ayé ò lè ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣe o fún ohun tó ṣe fún mi ṣẹ́, fún ìgbàlọ́kàn mi, ọba tó fi ẹ̀jẹ̀ rẹ̀ rà ọ́ padà.
Ọba tó fi ẹ̀mí ara rẹ̀ lélẹ̀ fún ọ kó o lè yè, ó kú kó o lè yè. Ó kú, ó gba tìjú rẹ, ó gba ẹ̀gàn rẹ. Wọ́n já síwòwò. Ọba tó jẹ́ káyé já ọ síwòwò. Ọlọ́run ó mọ̀ ṣeun. Ọlọ́run ó mọ̀ ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, bẹ̀rẹ̀ sí béèrè fún ẹ̀jẹ̀ Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi, wẹ̀ ọ̀nà mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ iṣẹ́ mi, wẹ̀ ilé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ọlọ́run bẹ̀rẹ̀ sí fún ẹ̀jẹ̀ tá a ta sílẹ̀ lórí igi àgbélébù fún ìràpadà ẹ̀ṣẹ̀ rẹ, fún ìwẹ̀ mímọ́ ayé rẹ o. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí lọ́wọ́lọ́wọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Ọlọ́run, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀nà mi gbogbo. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ilé mi. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí gbè fún ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi, wẹ̀ àbàwọ́n kúrò. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ọkàn mi, ọkàn mi kó mọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi lórúkọ Jésù, kí ìrònú pìwàdà òótọ́ kó wọnú ọkàn mi lọ. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí, wẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ mi o, gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò láti jẹ mí níyà, gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò láti dí mi lọ́wọ́ láyé. Ọlọ́run, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ẹ́. Olúwa, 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 fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ẹ́. Orúkọ Jésù yẹn bí kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ ẹ̀ṣẹ̀ rẹ lónìí. Ai màkàlì bó sídábò. Ó yá, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀nà mi, wẹ̀ ayé àwọn ọmọ mi, wẹ̀ ẹ̀ṣẹ̀ mi gbogbo. Àwọn Ọlọ́run, pọ̀ orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́, kó wẹ̀ àbàwọ́n ayé rẹ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ó pọ̀ orúkọ Jésù. Ọlọ́run, fún mi ní ẹ̀mí rẹ. Jẹ́ kí ẹ̀mí rẹ kó bẹ̀rẹ̀ sí darí ayé mi láti sísìn lọ. Olúwa, jọ̀ọ́ fún mi ní ẹ̀mí rẹ, ẹ̀mí rẹ kó wọnú mi. Jẹ́ kí ẹ̀mí rẹ kó bẹ̀rẹ̀ sí darí ayé mi. Olúwa, fún mi ní ẹ̀mí rẹ, kí ẹ̀mí Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Olúwa, fún mi ní ẹ̀mí rẹ láti tẹríba fún ọ. Olúwa, fún mi ní ẹ̀mí rẹ láti gbọ́ràn sí ọ. Olúwa, fún mi ní ẹ̀mí rẹ láti tẹríba fún àṣẹ rẹ. Ai màkà ìsáyé boko tàlíà. Orúkọ Jésù yẹn pé kí ẹ̀mí Ọlọ́run kó wọnú ọkàn rẹ lọ. Ẹ̀mí Ọlọ́run wọlé wá. A ó màsídà ó kàlíà ó ṣìdábà kó tàlíà. Ẹ̀mí Ọlọ́run wọlé wá. Ai màkàlí bá sídàbò tàlíà. Ẹ̀mí Ọlọ́run wọlé wá. Ó ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wá o. Ó ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wá lórúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wá. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, àdàbà ọ̀run sọ̀kalẹ̀. Wọlé, wọlé, wọlé. Mo ṣí ọkàn mi payá o. Ẹ̀mí mi máa wà wọnú mi. Bàbá o, bàbá, àdàbà ọ̀run sọ̀kalẹ̀. Kábíyèsí ńlá, wọlé, wọlé, wọlé. Kíákíá o, mo ṣí ọkàn mi payá o. Ẹ̀mí mi máa wà wọnú mi. Àdàbà ọ̀run sá, àdàbà ọ̀run sọ̀kalẹ̀. Kábíyèsí ńlá, wọlé, wọlé, wọlé. O, mo ṣí ọkàn mi payá o. Ẹ̀mí mi máa wà wọnú mi. Àdàbà ọ̀run, àdàbà Ẹ̀mí mímọ́ wá wọnú mi. Ẹ̀mí mímọ́ wá nínú mi o. Ẹ̀mí mímọ́ wá wọnú mi. Béèrè fún agbára o. Ẹ̀mí mímọ́ wá wọnú mi. Agbára ńlá o. Ẹ̀mí mímọ́ wá wọnú mi. Ó yá bèsè. Ẹ̀mí mímọ́ wá wọnú mi. Àdàbà ọ̀run ṣẹ́ o. Ẹ̀mí mímọ́ wá wọnú mi. Ó yá wọlé wá o. Ẹ̀mí mímọ́ wá wọnú mi. Wọnú ilé mi ṣá. Wọnú ayé wa ṣá. Ẹ̀mí mímọ́ wá wọnú mi. Àdàbà ọ̀run ṣẹ́. Ẹ̀mí mímọ́ wá wọnú mi.
Ó porúkọ Jésù. Olúwa, mo ṣí ọkàn mi payá. Olúwa, wọlé wá. Mo ní láti já ogun èyí, láti já ogun rẹ kò ń ṣọ̀rọ̀ ẹnu o. Ẹnu ọ̀pọ̀lọpọ̀ ẹnu ló ní bí tajàkàrà. Kò ń ṣọ̀rọ̀ ẹnu, mo lè sọ́kọ̀ ẹ jẹ́ ń bú wọn àní ẹ jẹ́ ń lálẹ́ mọ́sẹ́. Wọ́n sì ọ̀pọ̀lọpọ̀ wọn ó gba ẹnu rẹ̀, ẹnu yóò wọ̀. Kò ń sọ̀rọ̀ ẹnu, ọ̀rọ̀ àṣẹ ni. Mọ̀kálì bá sídáyà ká gbọ́ Ọlọ́run tó bá ti wọnú ayé nìyẹn, ayé yẹn ó gbàgbára. Ẹ ó wù fún ọ̀tá rẹ kó jókòó jẹ́, yóò jókòó jẹ́. Agbára Ọlọ́run yà wọnú ayé mi wá o. Ó yá wọlé, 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 kó gbé mi wọ̀. Ìyá tàtàlì àdé sèkéte yàdá. Ó yá yá gbọ́ Ọlọ́run wọnú ayé mi. Olúwa mẹ́sì mi. Olúwa mẹ́sì ayé mi. Olúwa mẹ́sì mi. Agbọ́ Ọlọ́run wọlé wá. Ó yá wọnú ayé mi lónìí. Agbọ́ Ọlọ́run wọnú ayé mi kí ọ̀rọ̀ ẹnu mi kó di àṣẹ. Ai, màkàrí bá sídà. Agbọ́ Ọlọ́run wọnú ayé mi lónìí kí ọ̀rọ̀ ẹnu mi kó di agbára. Yàyàdà ó sàtàlíàbò. Agbọ́ Ọlọ́run wọnú ayé mi o. Agbá wí bẹ́ẹ̀ tí rí bẹ́ẹ̀. Agbá wíṣẹ́ bẹ́ẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Làgàdàlíà ó ṣàdíàbà. Ó yá gbàdúrà ní orúkọ Jésù. Agbọ́ Ọlọ́run wọnú ayé mi o. Agbọ́ Ọlọ́run wọnú ayé mi o. Agbọ́ Ọlọ́run wọnú ayé mi o. Agbá tó wọnú ayé rẹ lójú oorun ní orúkọ Jésù. Àní kó prado sida mayagada kàtà yagada. Agbá Ọlọ́run tó wọnú ayé rẹ lójú oorun tó lè fọhùn jáde. Ó yá, ó yá, ó yá, ó yá. Agbá Ọlọ́run bà lé mi. Agbá ńlá wọlé wá. Ó yá wọnú ayé mi, ẹ̀mí mọ́ ní orúkọ Jésù. Ó yá gbé mi wọ̀ bí iná. Ó yá wọnú ayé mi, ẹ̀mí mọ́. Ó yá gbé mi wọ̀ bí iná. Ayi màkàlì síra. Ó yá wọnú ayé mi, ẹ̀mí mọ́. Kó o jó gbogbo gun ní orúkọ Jésù. Ó yá wọnú ayé mi, ẹ̀mí mímọ́. Olúwa gbé mi wọ̀ bí iná. Kó o jó gbogbo gun. Ó yá gbàdúrà. Olúwa gbé mi wọ̀ bí iná ní orúkọ Jésù. Kí àṣetì kó wọgbó. Ó yá, ó yá, ó yá. Gbàdúrà làkàtà yàgàbà. Ó yá, Olúwa gbé mi wọ̀ bí iná ní orúkọ Jésù. Olúwa gbé mi wọ̀ bí iná kí ogun mi kó wọlẹ̀. Olúwa gbé mi wọ̀ bí iná. Ayi màkàrí sára. Olúwa gbé mi wọ̀ bí iná kí ogun mi kó ṣá. Olúwa gbé mi wọ̀ bí iná kí ọ̀rọ̀ ẹnu mi kó di àṣẹ.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tí ayé bá ń lo gbẹ̀túgbẹ̀tú sọ̀rọ̀, wọ́n fi ń ba ayé ẹni jẹ́, wọ́n fi ń yíre dànù. Ìwọ náà ló ti Jésù fún un. Ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni olódodo sáwọnú rẹ̀, ó sì là. Ó ní ìwọ náà ní àṣẹ. Ẹ o, àṣẹ, àṣẹ, àṣẹ wà lẹ́nu rẹ̀. Ẹ o, àṣẹ, life and death is in our tongue. Ẹ o, ikú àti ìyè ẹ ó wà. Èyí tó bá sọ sí ara rẹ ni ọ̀tá rẹ tó ń lò, tó ń lò, tó ń lò eléyìí tó lòdì fún ọ. Eléyìí tó yẹ kàkọ́ta kó lò, eléyìí tó yẹ kó yẹ ọ láyé. Gbogbo agbára tí ń lo ohun tó lòdì fún mi, gbogbo èèyàn tí ń sọ̀rọ̀ tó lòdì sórí ayé mi, ó wà lórí, ó wà lórí tiẹ̀ náà. Ìwọ ló tiẹ̀. Ẹni tó yẹ kó tó ń pohùn dà fún ọ, ẹni tó yẹ kó sọ̀rọ̀ sórí ayé rẹ tó ń sọ ohun tó yàtọ̀. Gbogbo agbára tí ń lo àṣẹ, tí ń lo àfọ̀ṣẹ lórí ayé mi o,
Gbogbo èèyàn tí ń lo gbẹtugbẹtu ní orúkọ Jésù. Gbogbo èèyàn tí ń pògèdè ní orúkọ Jésù. Gbogbo ẹni tí ń sọ ohun tó lòdì sórí ayé mi o, Olúwa gbá wọn lẹ́nu ní orúkọ Jésù lónìí. Ai mọ̀káyà ó sádà. Olúwa gbá wọn lẹ́nu. Ọwọ́ Ọlọ́run lórúkọ Jésù, Olúwa gbá wọn ní ẹnu. Màkàkàtàyà. Gbogbo ẹni tó ń wí, tó ń wí, tó ń wí, tó ń wí ohun tó lòdì sórí ayé rẹ, gbogbo ẹni tó ń lo àwọn rẹ̀ sóhun òdì sórí ayé mi o, Olúwa gbá lẹ́nu. Ai màkàlì sídàbà. Àwọn Ọlọ́run gbàdúrà o. Mo ní kí Ọlọ́run kó gbá lẹ́nu. Olúwa gbá, Olúwa gbá ẹnu yẹn lónìí. Gbogbo ẹni tí ọ̀tá fi ń sọ̀rọ̀ òdì sórí ayé mi o, Ọlọ́run gbá, Ọlọ́run gbá lónìí. Olúwa gbá, Olúwa gbá, Olúwa gbá, Olúwa gbá lẹ́nu. Ẹni tí ń sọ̀rọ̀ òdì sórí ayé rẹ, ẹni tí ń sọ̀rọ̀ òdì sí orí ayé àwọn ọmọ rẹ, ẹni tí ń sọ̀rọ̀ òdì sórí ìrìn àjò mi gbogbo, ní orúkọ Jésù, Olúwa gbá lẹ́nu, Olúwa gbá lẹ́nu. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó porúkọ Jésù àníṣe Ọlọ́run jọ bá gbá náà jẹ́. Gbogbo èèyàn tí ń yóò padà fún ọ, gbogbo èèyàn tí ń yóò padà, Olúwa bá gbá náà jẹ́ lórí ọ̀rọ̀ ní. Tọ́lọ́run bá fi ọ̀rọ̀ dá ayé, Sátánì náà máa ń pa rẹ̀, ọ̀rọ̀ náà ní í sọ. Ẹ owó wà ń bí, àwọn wà ń bẹ̀ yẹn, ṣùgbọ́n wọ́n lè sọ̀rọ̀ láti ibikíbi. Àníṣe ọmọ lágbájá báyìí ni o, bẹ́ẹ̀ ni kò máa ṣe bẹ́ẹ̀. Mo sọ fún yín, mo sọ ọjọ́ kan, ẹnìkan wá bá mi ọjọ́ kan, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ó sọ kọ́tà kan náà tí ó sọ tán, lójú ẹsẹ̀ òyì gbé mi. Mo ní kí leléyìí? Èmi náà máa ń pè nǹkan dé. Hallelujah. Ọ̀rọ̀ ní sọ, ọ̀rọ̀ ló dẹ̀ sọ, kò sọ ju kọ́tàkọ́tà tó sọ lọ, ṣùgbọ́n inú kọ́tàkọ́tà rẹ̀ nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ filẹ̀, kò sí nǹkan tí wọ́n ṣe lóòótọ́, kò sí nǹkan tí wọ́n ṣe. Ò bá make sure pé ẹni tí ń gbénú rẹ Jésù nìkan ni. Ó sọ tán, ó sọ nǹkan tó sọ. Èmi náà mọ̀ pé nǹkan ni arábìnrin yìí ń sọ lóòótọ́. Ó porúkọ Jésù àníṣe ẹni tí ń sọ̀rọ̀ òdì, ẹni tí ń sọ̀rọ̀ òdì sórí ayé mi o, màwúlà káyìbò sótìlẹ̀ à lónìí ní orúkọ Jésù, Olúwa nà lọ́rẹ́. Ọ̀rẹ́ Ọlọ́run lórúkọ Jésù kó bá níbikíbi tá bá wà. Gbogbo ẹni tí ń jí lóru tí wọ́n ń sùn tó ń sọ̀rọ̀ ní orúkọ Jésù, gbogbo ẹni tó lóun ò jata, tó lóun ò fata sẹ́nu láti pògèrè sórí ayé rẹ ní orúkọ Jésù, ó yá lórúkọ Jésù, Olúwa gbà ní ẹnu. Ẹ̀yin ogun ọ̀run, ẹ nà á ní orúkọ Jésù, ẹ já wọn lọ́rẹ́ ní orúkọ Jésù. Ẹni tí ń wí, ẹni tí ń wí, ẹni tí ń wí tó ní kò ní ṣeé ṣe, ẹni tí ń sọ̀rọ̀ òdì sórí ayé mi o ní orúkọ Jésù, ẹni tí ń sọ̀rọ̀ òdì sórí ọ̀nà mi gbogbo ní orúkọ Jésù, Olúwa nà lọ́rẹ́ lónìí ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Agbára kì í bá ti, agbára tó ń dogun dúró, agbára kì í bá ti, bàbá gbé wọ̀ mí o bàbá. Ó yá o, agbára kì í bá ti, agbára tó dógun dúró, agbára kì í bá ti, bàbá gbé wọ̀ mí o bàbá. Agbára kì í bá ti sẹ́, agbára tó ń dógun dúró, agbára kì í bá ti, bàbá gbé wọ̀ mí o bàbá. Ó yá, agbára kì í bá ti, agbára tó ń dógun dúró, agbára kì í bá ti, bàbá gbé wọ̀ mí o bàbá. Agbára tó ń gbógun mi láyé lórúkọ Jésù, agbára tó ń gbógun ọ̀tá wí rátà yáàdì àkóṣàtàríàdà, agbára tó ń gbógun dúró lórúkọ Jésù, agbára tí kì í bá ti, agbára tó ń dógun dúró, agbára kì í bá ti, bàbá gbé wọ̀ mí o.
Láti ìbàdí agbára tó dógun dúró, agbára kì í bàdí, bàbá gbé wọ̀ mí o bàbá, bàbá gbé wọ̀ mí bàbá, bàbá, bàbá gbé wọ̀ mí o bàbá. Agbára tó dógun dúró, bàbá gbé wọ̀ mí o bàbá. Agbára tó gbógun wí, bàbá gbé wọ̀ mí o bàbá. Agbára tó ń gbógun dúró sọ, agbára tí ń gbógun wíṣẹ́, ayi màkáyà sátà, agbára tó ń yógun dànù, agbára tó ń gbógun jẹ́ ní orúkọ Jésù. Agbára tí ń ṣẹ́gun, agbára tó múyàn lu àlùyọ, agbára tí kì í bá dì, agbára tó ń dogun dúró, agbára kì í bá dì, bàbá gbé wọ̀ mí o bàbá. Olúwa gbé agbára wọ̀ mí kí ogun mi ṣẹ́ lónìí. Olúwa gbé agbára wọ̀ mí, gbogbo ogun tó sọ ọ́ di aláìmọ̀ọ́ṣe, gbogbo ogun tó sọ mí di aláìmọ̀ọ́ṣe ènìyàn láyé tó wá kí ló ń ṣe ẹ̀gá jókòjókòó kan ọkọ̀ wà ń bẹ̀ ni. Gbogbo agbára tó sọ mí di aláìmọ̀ọ́ṣe ènìyàn ní orúkọ Jésù, ogun tí fàyè mi sẹ́yìn, agbára àì màkàí síra lónìí, Olúwa gbàgbà náà jẹ́. Ìwọ níbi ìsádi mi ò mọ sátọ̀ wọ́n ó gbà mí ni. Ní orúkọ Jésù, ó gbà mí lọ́wọ́ ogun tó fàyè mi sẹ́yìn. Ó gbà mí lọ́wọ́ ogun tó fẹ́ tó kóun fẹ́ yíre mi dànù, lọ́wọ́ ogun tó lóun ó fìyà jẹ mí ní orúkọ Jésù, lọ́wọ́ ogun èèyàn tó lóun ó fìyà jẹ ayé mi o, lọ́wọ́ ogun èèyàn tó lóun ó fìyà jẹ àwọn ọmọ mi ní orúkọ Jésù, Olúwa gbà mí. Ọmọ náà ń pọ orúkọ Jésù kọ́lọ́run kó gbọ́. Olúwa gbà mí, Olúwa gbà mí. Àgbàtàn là ń bọ̀ lẹ́ o, ó gbà mí ní, ó gbà mí tọmọtọmọ ní orúkọ Jésù. Lọ́wọ́ ogun tó ń bá ayé mi fínra, Olúwa gbà mí, Olúwa gbà mí. Ọmọ náà ń pọ orúkọ Jésù, pọ orúkọ Jésù yẹn bẹ́ẹ̀ kí Ọlọ́run kó gbọ́. Olúwa gbà mí, Olúwa gbà ayé mi, Olúwa gbà ìrìnàjò mi, Olúwa gbà iṣẹ́ mi. Bàbá gbà mí o, bàbá gbà mí. Ọlọ́run gbàdúrà, Ọlọ́run gbà mí lọ́wọ́ ogun, Olúwa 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 gbà mí lọ́wọ́ ogun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Psalm 31, auntie. Psalm 31 verse 15. Psalm 31 verse 15 to 16.
Kí ó mọ́lẹ̀ sí ìránṣẹ́ rẹ lára
Ẹ gbóhùn sókè, àǹtí mi.
nítorí àánú rẹ.
Ẹ gbóhùn sókè díẹ̀.
Ṣe ojú rẹ kí ó mọ́lẹ̀ sí ìránṣẹ́ rẹ lára.
Ẹ bẹ́ẹ̀ ni.
Nítorí àánú rẹ.
Torí àánú rẹ. No, Psalm 31, Psalm 31 verse 15. Bẹ́ẹ̀ ni.
Ìgbà mi ń bẹ ní ọwọ́ rẹ.
Ìgbà mi ń bẹ lọ́wọ́ rẹ.
Gbà mí ní ọwọ́ àwọn ọ̀tá mi àti ní ọwọ́ àwọn tí ń ṣe inúnibíni sí mi.
Gbà mí lọ́wọ́ ọ̀tá mi àti àwọn èèyàn tí ń ṣe inú bí sí mi. Verse 16.
Ṣe ojú rẹ kí ó mọ́lẹ̀ sí ìránṣẹ́ rẹ lára. Gbà mí nítorí àánú rẹ.
Kó o sì gbà mí nítorí àánú rẹ. Ó porúkọ Jésù. Àgbàtán ni o. Ogun yóò gbúdọ̀ tún bá mi já, kò gbúdọ̀ bá mi lọ́dún ìjà. Ogun tí ń bọ̀ fínra. Ogun tí ò fẹ́ kò gbúdọ̀ tún, ogun yóò gbúdọ̀ bá mi lọ́dún ìjà. Ipò tí mo wà yìí mi gbúdọ̀ wà níbẹ̀ tọ́dún yóò fi parí. Ayi màkàrí síra ní orúkọ Jésù. Ogun yìí lórúkọ Jésù kò gbúdọ̀ tún bá mi lọ́dún ìjà. Ogun tó ń bá yé mi fínra, ogun tí ń dí mi lọ́wọ́. Ogun yìí lórúkọ Jésù kò gbúdọ̀ tún bá mi lóṣù ìjà. Ọlọ́run aláàyè, ó gbà mí ní, ó gbà mí tọmọtọmọ, ó gbà mí tọkọtọkọ. Gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́, mo tó ń bà náà mi jẹ́, ó mú kúrò, ó mú kúrò lónìí, ó mú kúrò, ó mú kúrò ní orúkọ Jésù. Ó mú kúrò, ó mú kúrò, ó mú kúrò.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa gbà mí. Ọlọ́run, pọ orúkọ Jésù yẹn pé kí Ọlọ́run kó gbà ọ́. Olúwa gbà mí. Ó gbà mí tilétilé ni o, torí ìwọ ni bí àsádì mi, ìwọ ni bí ààbò mi. Ọlọ́run gbà mí, Ọlọ́run gbà mí, Ọlọ́run gbà mí. Ohun tí Dáfídì wínú ó porúkọ Jésù, Olúwa gbà mí, Olúwa gbà mí lọ́wọ́ ogun tí ń lé mi ká. Ní orúkọ Jésù, Olúwa gbà mí lọ́wọ́ ogun tó adójútì ní ènìyàn. Ní orúkọ Jésù, Olúwa gbà mí lọ́wọ́ ogun tí ò fẹ́ kí n ṣàṣeyọrí. Ní orúkọ Jésù, Olúwa gbà mí lọ́wọ́ èèyàn tí ń bá ayé mi jà. Ọlọ́run ọba, orúkọ Jésù kọ́lọ́run kó gbọ́. Olúwa gbà wọ́n o. Àwọn èèyàn rí, Olúwa gbà wọ́n, gbà wọ́n, bàbá gbà wọ́n, bàbá gbà wọ́n, bàbá gbà wọ́n. Olúwa gbà mí, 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 tọkọtọkọ gbà mí, tọkọtọkọ gbà mí, tilétilé gbà mí, óyá gbà mí, bàbá gbà mí. Má wò mí ràn mọ́ Ọlọ́run. Ní orúkọ Ọlọ́run, gbàdúrà, sọ fún Ọlọ́run, Olúwa, má wò mí ràn mọ́, má jẹ́ yà yìí jẹ mí gbé o. Olúwa, má wò mí ràn mọ́, má jẹ́ kéṣù ṣe yẹ̀yẹ́ mi. Olúwa, má wò mí ràn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing yẹn app, ẹ jẹ́ kí n mọ̀ bóyá tó bá clear, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ kọ̀ lọ type síbẹ̀ pé ẹ̀ ń gbọ́ mi. Hallelujah. Mo bẹ̀ yín ní ẹ kàn jẹ́ kí n mọ̀. Hallelujah. Ẹ kàn jẹ́ kí n mọ̀ pé ó Showers of Blessing app yẹn ó clear, ẹ̀ ń gbọ́. Anyone, bóyá Facebook and or YouTube, whatever, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ̀yin tí wà lórí Facebook yẹn, ẹ lè type mi náà, I can see it. Ẹ̀ tẹ́ bá ń gbọ́ mi, mo lè rí. Hallelujah. Ó porúkọ Jésù, àníṣe ìgbà mi ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹni tó ń fi ìgbà ohun rere dùn mí, ìgbà mi ń bẹ lọ́wọ́ rẹ̀ o. Ọlọ́run gbà mí, Ọlọ́run gbà mí, ìgbà mi ń bẹ lọ́wọ́ ìwọ Jésù. Olúwa gbà mí. Ó ní ìgbà mi ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ìgbà wo wá ní? Ìgbà wo ló lu àlùyọ? Ìgbà wo ni ń lu àlùyọ? Ìgbà wo la yóò kí mi kú orí Ọlọ́run alààyè? Ìgbà mi ń bẹ lọ́wọ́ rẹ, bàbá. Ìgbà wo ni, ìgbà wo ni, ìgbà wo lè lò láyọ̀? Ìgbà wo ni ohun táyé fi ń dùn ayé mi? Ìgbà wo ni ó tẹ̀ mí lọ́wọ́? Ayi màkàlẹ̀ sáyà. Ìgbà wo ni, ìgbà wo ni wà? Olúwa gbà mí lónìí kò ṣe ìyanu. Masida katuda gada. Ọlọ́run gbàdúrà, Olúwa gbà mí lónìí kò bú jáde. Olúwa gbà mí lónìí lórúkọ Jésù. Ẹ kò gbà mí lọ́wọ́ kó adó tì ní ènìyàn. Adó tì ní ènìyàn, adó tì ní ènìyàn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àárọ̀ yìí, nígbà tá à ń gbàdúrà èyìnbó, mo ń sọ pé ẹnìkan láti gbé ìgbésẹ̀ kan. Bá ti parí àdúrà yẹn tán, mo á bẹ̀rẹ̀ sí béèrè ẹni tí tó jẹ́ ẹni tó jí tó ṣe màmá fún ẹni yìí, ẹni tó ṣe màmá fún, kò ṣe màmá ẹ̀, ẹni tó wá jẹ́ màmá màmá ẹ̀, ẹni yẹn máa lọ tó láti lọ fún ní ohun tó jẹ́ ìmọ́lẹ̀, ohun tó bá ti jẹ́ ìmọ́lẹ̀, òun láti lọ fún. Tó bá fi lè tàn án, ìyanu á ṣẹlẹ̀. Tó bá fi lè mú kíní yẹn tó tàn án jáde, tó bá ti ọwọ́ rẹ̀, láti ọwọ́ rẹ̀ kó mú lé lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, tó bá ti lè tàn án, ìmọ́lẹ̀ tàn sáyé rẹ̀ ni hàn. Ó porúkọ Jésù, àníṣe ìgbà mi ń bẹ lọ́wọ́ ìwọ Olódùmarè. Yága torí àwùsàtàlẹ̀ àbò. Ìgbà mi ń bẹ lọ́wọ́ rẹ. Ogun àṣetì kó wọlé. Ọwọ́ tó ń dá mi dúró láyé, lórúkọ Jésù, kó pòórá. Ìgbà mi ń bẹ lọ́wọ́ rẹ ó lórúkọ Jésù. Ọwọ́ tí ń yọ mí lẹ́nu, lórúkọ Jésù, Olúwa gé dànù. Ìgbà mi ń bẹ lọ́wọ́ rẹ. Ọwọ́ tó ní kò ní ṣeé ṣe, tí yóò bá múra dáadáa, táyé bá sọ pé kò ní ṣeé ṣe, tó ò bá múra dáadáa, kò ní ṣeé ṣe o. Àbí kí yẹn kó wọ gbọ́ àdúrà, táyé bá gbà kíní ò ní ṣeé ṣe, tó bá rò pé eré ni, ẹ fi wọ́n lẹ̀, ẹ̀rọ náà pa. Yàdàdàdà ṣètò yàdàyà. Ìgbà mi ń bẹ lọ́wọ́ rẹ nìtẹ́yà màyàdà ó ṣàtàyà. Ọlọ́run gbà mí. Ìgbà mi ń bẹ, mo fẹ́ ṣàṣeyọrí nínú ọdún yìí, mo fẹ́ lu àlùyọ.
Mo fẹ́ ṣe àṣeyọrí, mo fẹ́ lu àlùyọ. Mo fẹ́ ṣe àṣeyọrí, mo fẹ́ rí tèmi ṣe. Masuda katakata mature teliaba masutelia. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ láyé. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ, ó ti ṣẹlẹ̀. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́ pé mo ti rí gbà. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ó yá, ó yá, fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ. Wọ́n dúró. Ọlọ́run bàbá, bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Ó yá, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Ó yá, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Ó yá, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Ó yá, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ó porúkọ Jésù. Ọlọ́run, fún mi ní ọ̀rọ̀ sọ ní ọdún yìí. Jẹ́ kí ẹnu mi kó gbọ́rọ̀. Gbogbo tó ń sá fún, ẹ má jọ ń béèrè o, ẹ má jọ ń béèrè o. Ní Olúwa, fún mi ní ọ̀rọ̀ sọ. Ẹnu mi yóò tókè, ẹnu mi yóò gbọ́rọ̀. Gbogbo agbára tó ní mi ní fọhùn láyé pé ayé ò ní gbọ́. Gbogbo iṣẹ́ tá a ti ṣe tá a ti rì mọ́lẹ̀ tó ní ohùn rẹ ò ní jáde. Mọ̀kálì sídà mayada proteliada. Gbogbo ń tá a ti rì mọ́lẹ̀ rìkátà ló sàtà tó ní pé ò ní fọhùn sáyé káyé kó gbọ́ sẹ́ẹ̀. Gbogbo agbára tó ní mi ní ṣeré, gbogbo ipá òkùnkùn tó ní mi ní rí gbà, gbogbo agbára tó lérí mọ́ ògo mi o, ní orúkọ Jésù. Gbogbo ipá òkùnkùn tí ń lérí mọ́ ògo ayé ọmọ rẹ, màkàlì sídà. Gbogbo agbára tí ń lérí kàtáyà sídà. Gbogbo ipá òkùnkùn tó ní pé kò ní ṣeé ṣe, lórúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbè mí níjà. Ó yá, àgbà tán ń bọ̀ lẹ́gbà mí ni. Mo sátọ̀ wá, mo sátọ̀ wá ní orúkọ Jésù. Ó ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ọlọ́run, mo sátọ̀ wá, ó gbà mí ni lóògùn alẹ́ ni má dẹ̀rì ènìyàn ní orúkọ Jésù. Lóògùn tó ní òní gbà, òun ò ní gbà. Ó yá, ó yá, ó yá. Níbo agbábọ́ agbá òkú tó ní kò ní ṣeé ṣe fún mi, ó yá, ó gbà mí ni. Ọlọ́run, porúkọ Jésù. Ọlọ́run, gbà mí o. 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 Ó tó gẹ́ o. Olódùmarè, ó tó. Àníṣe ó tó. Ìyà yìí pọ̀ ju, ẹ̀gàn yìí tó gẹ́. Gbogbo agbá tó lóun fẹ́ fi àkókò mi ṣòfò láyé, àì mọ̀kárì síra. Ọlọ́run, gbàdúrà. Gbogbo pátó lóun ó fi àkókò rẹ ṣòfò, àì màkàrí síra. Ọlọ́run, dá ìgbà mi padà fún mi. Dá padà, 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 dá padà. Ó bá dúà kọ́lọ́run kó dá padà. Àní lónìí ni ní orúkọ Jésù. Àní lónìí ni Mayagado sídàbà. Mali prototeli brado. Mashada kaba. Gbàdúrà kọ́lọ́run kó gbọ́. Olúwa gbà mí. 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 Ayi makali sídà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, nǹkan gbàdúrà gbogbo agbára tí ń yí ayé mi mẹ́rẹ̀ tó ní ọmọ lẹ̀ẹ́lẹ̀ ní ọ́. Gbogbo ohun tí ń yí ayé mi mẹ́rẹ̀ tó ní ọmọ lẹ̀ẹ́lẹ̀ mẹ́mẹ́. Mo kọ̀ lónìí o. Bíbélì sọ fún mi pé orílẹ̀ mi, èmi kì yóò ṣe rù. Ẹ̀jẹ̀ Jésù ti gbé mi ga, ẹ̀jẹ̀ Jésù ti gbé mi sókè. Gbogbo agbára tí ń yí ọmọ tó ń yí ọmọ rẹ̀, tí ń yí ọmọ lẹ̀ẹ́lẹ̀ tó ní ọmọ lẹ̀ ní ọ́, wàyágàdo sàtàlíàdà. Lónìí mo kọ̀ yẹn, mo kọ̀ ohun yẹn lórí ayé mi lónìí. Ẹ̀yin ọ̀run, ẹ gbé mi ga o. Ẹ̀yin ọ̀run, ẹ gbé mi ga o. Ní orúkọ Jésù, áńgẹ́lì tí ń gbé yẹn sókè o, áńgẹ́lì tí ń gbé yẹn sókè, ó yẹ gbé mi sókè, gbé mi sókè, gbé mi sókè. Ọlọ́run, gbàdúrà kọ́lọ́run kó gbé ọ sókè. Ọlọ́run, gbàdúrà kọ́lọ́run kó gbé ọ sókè. Àkókò oore mi tó, ẹ gbé mi òkè ní orúkọ Jésù. Àkókò oore mi tó, yẹ fà orí mi sókè. Ọlọ́run, gbàdúrà, gbàdúrà kọ́lọ́run kó fọ̀ sókè. Olúwa, fà mí sókè. Olúwa, fà mí sókè. Olúwa, fà ayé mi sókè. Olúwa, fà ayé mi sókè. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. 1 Samuel chapter 2 verse 6 to 8. 1 Samuel chapter 2 verse 6 to 8. Hallelujah. Kan tó ṣe ó orúkọ Jésù àníṣe. Oh, ẹ ti ok. Ẹ kà mà.
Olúwa pa á, ó sì sọ di ààyè.
Olúwa pa, ó sì sọ di àyè.
Ó sì gbé e sókè. Olúwa sọ ọ́ di tálákà, ó sì sọ ọ́ di ọlọ́rọ̀. Ó rẹ̀ ẹ́ sílẹ̀, ó sì gbé e sókè. Ó gbé tálákà sókè láti inú erùpẹ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Ó gbé alágbe sókè láti orí ààtàn wá.
Bẹ́ẹ̀ni.
Láti kó wọn jọ pẹ̀lú àwọn Láti mú wọn jogún ìtẹ́ ògo.
ọmọ aládé. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nítorí pé ọ̀wọ́n ayé ti Olúwa ni.
Bẹ́ẹ̀ni.
Ó sì fi ayé ka orí wọn.
Bẹ́ẹ̀ni. Hallelujah. Ó porúkọ Jésù. Olúwa, gbé mi ga, gbé mi kúrò lẹ́ẹ̀lẹ́. Olúwa, gbé mi kúrò lẹ́ẹ̀lẹ́. Gbogbo agbára tí ń tẹ̀ mí rì, gbogbo ohun tí ń tẹ̀ mí rì, tí ń tẹ ayé rẹ rì, gbogbo agbára tí ń tẹ̀ mí rì tó ní pé òní gbórí òkè, gbogbo ohun tó ní mi ní gbórí òkè. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń wáyé ara rẹ̀ ní o. Ọ̀pọ̀ jẹ́ o ti ṣèṣirò ayé rẹ̀, o ti wo ohun tó ń ṣẹlẹ̀. Má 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 èèyàn máa ń jókòó á wò ó, kí ni ń ṣẹlẹ̀ báyìí o. Gbogbo nǹkan kan ní pé ẹ̀ kàn yẹn, it's just a natural thing. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Olúwa, àníṣe gbé mi kúrò lẹ́ẹ̀lẹ́. Gbogbo agbára tí ń tẹ̀ mí rì tó ní mi ní gbórí òkè, gbogbo ohun tó ní ayé àwọn ọmọ mi ò ní gbórí òkè. Ní orúkọ Jésù, Olúwa bàbá náà jẹ́. Olúwa gbàgbà lọ́wọ́ orí mi láti tókè ni. Gbogbo ọlọ́wọ́ yọjọ́ orí o. Ìwọ orí mi, lórúkọ Jésù, yọ jáde fún rere. Ai masaida láàrin ọ̀rẹ́, ìwọ orí mi gbọ́, ní orúkọ Jésù lónìí, yọ jáde, yọ jáde fún ayé, yọ jáde fún ohun ògo, yọ jáde. Ìwọ orí mi gbọ́, ní orúkọ Jésù, àní yọ jáde. Andele awusade abo kaplada. Àwọn Ọlọ́run, gbàdúrà kọ́lọ́run kó gbórí rẹ sókè. Àkókò rẹ tó fún mi láyé. Ẹ o, àkókò rẹ tó fún ayé àwọn ọmọ mi. Àkókò rẹ tó fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbórí mi òkè. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé orí mi òkè. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé orí mi òkè. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù. Ó tó gẹ́, Olódùmarè. Ai makari sira. Ó tó gẹ́ o, ẹ gbé orí mi òkè. Ó yá, gbogbo agbá tí ń tẹ orí, Ṣe gbogbo ipá òkùnkùn wáyé màsáìdà, gbogbo àbá tètè oyè oyè gbórí ìdókè, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù, ogun mi wọlé, ogun mi ṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ohun táyé fi ń jẹ ológun torí pé ó bímọ ni o. Ohun táyé sì ń jẹ ọ̀pọ̀lọpọ̀ ológun torí pé àwọn ọmọ rẹ̀ ń ṣe rere ni. Ọ̀pọ̀lọpọ̀ nítorí pé ó máa lọ ló èbó ni ó máa gbọ́ o, nǹkan dé. Ọ̀pọ̀lọpọ̀ nítorí pé o tiẹ̀ jọ́kùnrin ni, ọkùnrin nílé. Ọ̀pọ̀lọpọ̀ nítorí pé ojú obìnrin ni, torí pé o lọ́kọ láyéláyé gbógun tì ọ́, torí pé o ṣáàpù, o mọ̀rọ̀ sọ bẹ́ẹ̀ ni òun láyé fi gbógun dé. Ní orúkọ Jésù, Olúwa gbà mí, ẹ gbà mí ni. Olúwa ṣẹ́ ogun mi, ogun mi wọlé. Ẹni tó rógo tí ń bá mi jà, ẹni tó rógo tí ń bá mi jà, àtìníkọ́ ó wà ní Bíbélì o. Sọ́ọ̀lù ó rí ògo Dáfídì, ó wò pé àwọn ọmọ yẹn ń pa kò tiẹ̀ kó tiẹ̀ kó tiẹ̀ kó tiẹ̀ kó yẹ sí. Ẹni tó bógo tó bó ògo mi jà, kí ni ìtàn fi ń jà? Kí ni tiẹ̀ kọ́ bèrè? Kí ló ṣe fún wọn? Kí ni mo ṣe fún yín? Kí ni mo ṣe fún yín o? Kí ló ṣe? Ohun rere ló ní, olóhun rere lọ́wọ́ ni ò fẹ́ kó fa. Ẹni tó rógo tó ń bó ògo mi jà, ẹni ń bó ògo mi bínú, akọ̀rọ̀ pé ẹnìkan wọ́n tiẹ̀ like ẹ. Kí ni tó kí ni kí sọ̀dí tó fi like mi? Mi bu ọrí mi ṣe òun kankan fún ọ, kí ni ìdí tó fi like mi? Ó mà á dà, ó ṣàdí àdá, ó sàdá. Ẹ tọ́rọ̀ bọ̀ tí ń bó ògo mi jà, ní orúkọ Jésù, gbogbo agbá tí ń bó ògo mi bínú, agbá náà kó ṣègbè. Ó yá, kó ṣègbè. Ohun náà kó ṣègbè ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ohun náà kó ṣègbè, ohun náà kó ṣègbè. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi, gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ajúni lọ́jẹ̀ mi, gbẹ̀tọ́ mi fún mi. Ó tó gẹ́, gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Bàbá, ajúni lọ́jẹ̀ mi nìyà, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi sẹ́. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ajúni lọ́jẹ̀ mi nìyà, gbẹ̀tọ́ mi fún mi. Láyé, ajúni lọ́jẹ̀ mi nìyà, gbẹ̀tọ́ mi fún mi lórúkọ Jésù. Ajúni lọ́jẹ̀ mi nìyà, gbẹ̀tọ́ mi fún mi. Ajúni lọ́jẹ̀ mi nìyà sẹ́, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá, ajúni lọ́jẹ̀ mi nìyà, gbẹ̀tọ́ mi fún mi lórúkọ Jésù. Ajúni lọ́jẹ̀ mi nìyà, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá, ajúni lọ́jẹ̀ mi nìyà, gbẹ̀tọ́ mi fún mi. Ó porúkọ Jésù, ire tọ́ sí mi ọdún ìṣẹ́, Olúwa mú lé mi lọ́wọ́. Ire yẹ mí, Olúwa fi fún mi. Ẹ̀tọ́ mi tí ń bẹ lọ́wọ́ ènìyàn, Olúwa gbà á. Gbogbo agbára tó jókòó lé ẹ̀tọ́ mi lórúkọ Olúwa, ṣí wọn nídìí. Ajúná tí ń jẹ ayé mi níyà tí ò fẹ́ kó ń re tọ́ sí mi. Gbogbo ajúná lórúkọ Jésù tí ò fẹ́ kí n rí ire ìṣẹ́. Gbogbo ajúná lórúkọ Jésù tí ń jẹ ayé mi níyà tó ò fẹ́ kí n rí ohun rere gbà. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ẹ̀tọ́ mi, Olúwa gbà á. Gbàdúrà kọ́lọ́run kó gbẹ̀tọ́ rẹ fún ọ̀nà ọdún yìí. Ó tọ́ sí ọ, tiẹ̀ ọ ní. Olúwa gbà fún mi. Olúwa dá ògo padà. Yẹ ká gbàdúrà kọ́lọ́run kó dá gbogbo agbára tó pààrọ̀ ògo. Olúwa dá ògo padà. Gbogbo èèyàn kà tó pààrọ̀ ògo, Olúwa dá ògo padà. Ọlọ́run gbàdúrà, dá ògo padà, dá tèmi padà fún mi. Olúwa gbà á. Èèyàn tó pààrọ̀ ògo, Olúwa dá padà. Ẹni tó ń gbé ògo sálọ, Olúwa gbà á ní orúkọ Jésù. Ẹni tó di ògo mímú, Olúwa gbà lọ́wọ́ rẹ̀. Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù. Olúwa dá ògo padà.
Nínú ọdún ìdápadà, nínú ọdún ìdápadà, nínú ọdún ìdápadà, ní oṣù ìdápadà, Olúwa dápadà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kan gbàdúrà, sọ fún Ọlọ́run, ìṣẹ̀lẹ̀ ìyanu tí ò ṣẹlẹ̀ láyé mi rí o, nínú oṣù yóò ṣẹlẹ̀. Ohun tètè rí mi ò gbọ́ rí fún ògo nínú oṣù yìí, jẹ́ ń gbọ́ ìṣẹ̀lẹ̀ ìyanu ní orúkọ Jésù. Ètí mi tí ò tí ì ṣẹlẹ̀ nínú ayé mi ò, Olúwa yóò ṣẹlẹ̀. Ohun tètè mi ò gbọ́ fún ayọ̀ rí yóò gbọ́ o. Ohun tí ọwọ́ mi ò kàn fún ayọ̀ rí, ọwọ́ mi yóò kàn án. Ibi tí ẹsẹ̀ mi ò tí ì dé fún ayọ̀, Olúwa gbé mi débẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣèrànlọ́wọ́ fún mi o. Ẹ ṣèrànlọ́wọ́ fún ayé mi o. Ẹ ṣèrànlọ́wọ́ fún mi o. Ohun tí ayé ò tí ì fún mi rí fún rere, lórúkọ Jésù, kan yọ̀ǹda rẹ̀ fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, orúkọ Jésù yẹn. Làyàdá kàṣúdàgàbà màyàkíraba ó talúra tìrà. Orúkọ Jésù yẹn, àníṣe ohun tó ò tí ì gbà fún rere láyé rí, kọ́ mú lé ẹ lọ́wọ́ o. Ó yá, gbà á, àṣẹ Olódùmarè ni. Ó yá, gbà, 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 gbà. Wáyé káwọ́ bá síra. Oh, wáyé káwọ́ bá síra bá kọ́líà. Wáyé káwọ́ bá síra. Oh, wáyé káwọ́ bá síra. Meliani alisida kutaria. Wa ili ali aura basida kotaria. Oya riatiria utaliada. Mesida batida. Oya kadiada bosida. Wa afrade kadiada. Metoria ida. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbọ́ ohùn yìí. Mo gbọ́ ohùn yìí. Wọ́n sì wọ́n ẹ jẹ́ ká fìlú yẹn lẹ̀. Ìwọ ni ìwọ gbàdúrà, sọ fún Ọlọ́run ní ìkóríta táyé tì mí mọ́. Ìkóríta, ìkóríta, ìkóríta táyé tó tiẹ̀ tó tì mí mọ́, tó ní kó dúró sí láyé. Mo gbọ́ ìlú yìí. Ìkóríta táyé wá fi ọ́ sí mbẹ̀, tó ní kó dúró sí ìkóríta yẹn, èyí tí ń jayé rẹ lógun. Ẹbọ tó ń rú lórí ìkóríta ètò tó mú ayé mi mọ́lẹ̀. Ọlọ́run alààyè, ó yá, kọjá lọ. Ẹ̀yin ogun ọ̀run, ẹtú ẹ̀yìn ẹni yóò sì lálàá o. Ó lálàá, ai màkàlì sídà, ó lálàá kó bára rẹ̀ ń bẹ lórí àyà sídókò prada. Ó lálàá, ó sí lórílẹ̀‐èdè tí mo ń sọ yìí o, ó sí lórí ìlú yìí. Ọlọ́run ó fi ìran ọ̀, yóò dá ọ padà síbẹ̀. Ai màkàlì sídà kó tìrìà, yóò fi ìran ọ̀, yóò fi ìran, yóò yí ọ pìkáyì síra. Ó porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ lọ tú mi lẹ̀ ń bẹ́ẹ̀. Ẹni tó sọ ọmọ bẹ̀ pé ní ìkóríta yìí ni kò dó káyé rẹ kó dó sí. Ẹni tó rúbọ òkùnkùn sí ìkóríta lìyàdà kó ṣàtà láti di ayé rẹ mọ́lẹ̀, láti di ọ̀nà rẹ mọ́lẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣiṣẹ́ agbára lónìí. Ó yẹ tú mi ní orúkọ Jésù. Ó yẹ tú mi ní òun ní ẹjọ́ bá sọ di òmìnira, ó di òmìnira nítòótọ́. Ọmọ, sọ mí di òmìnira ní orúkọ Jésù. Ẹ̀yin ọ̀la tó dí là tó là díà mẹ́rìàdá pàtúrẹ̀ bàkúlà kàtì. Ó yá, gbàdúrà. Ọmọ, sọ mí di òmìnira. Ó yá, lórúkọ Jésù. Ó yẹ sọ ayé mi di òmìnira ní ìkórìtà tí mo dó sí yìí, ìtayé fi ayé mi sí. Ní orúkọ Jésù, ìtayé kan ṣẹ́ mi mọ́lẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Ní ìkórìtà tó ń jà mí lógun, ní orúkọ Jésù. Ó yá, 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 ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wo. Ò bá má jẹ ìpèsè yẹn o. Ìyẹn kan mò ń sọ fún báyìí o. Ò bá má jẹ ìpèsè yẹn, ò bá má jẹ o, mọ́mọ́ jẹ o. Ẹ̀wọ̀n gbé fún o jẹ. Ò bá má jẹ o pé àní jẹ léyìí, kò bá wẹ̀ jẹ kò. Ò bá má jẹ ìpèsè yìí o. Ò bá má jẹ ẹ́.
Má jẹ o. Má jẹ ìpèsè yìí o. Má jẹ o. Má jẹ o sú ọ pé kó o gbé jẹ. O bá gbé jẹ, o gbé nǹkan míì jẹnu. Àá, bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Má gbé jẹ o. Má jẹ ẹ́. Ẹni tí ń gbé bọ̀, ẹni tó sì súnmọ́ ọ ni. Tẹ́pọ̀ ò lè kọ̀rọ̀ sílẹ̀ náà ní jẹ́ kínní yìí. Tó o bá jẹ, ẹni tó súnmọ́ ọ ló gbé fún ọ. Ẹni tó súnmọ́, tó tẹ̀ súnmọ́ bí sọ̀rọ̀ gidi gan ni. Tí wọ́n gan ò lè kọ̀rọ̀ sílẹ̀ náà. O ò lè kọ̀rọ̀ sílẹ̀ náà. Ṣùgbọ́n ó kọ eléyìí, ò ní jẹ. Gbígbà kò jẹ. Tó o bá gbé ẹnu, tó o bá jẹ, ó jẹ nǹkan míì nu. Ó jẹ nǹkan míì mọ́ tara rẹ nu. Má jẹ o. Ìpèsè kùkù, ìpèsè tá a pèsè, ìpèsè tó lòdì. Ẹni tó sì ń gbé bọ̀ náà kò yẹ kó bóyá pé nǹkan ní àìmọ̀kan ní, àìmọ̀kan ní, àìmọ̀kan ní. Ṣùgbọ́n ìwọ bá tún kó tún dá tó tún dákun nù. Kọ́lọ́run kó gbọ́ lọ́wọ́ ogun. Ó gbàdúrà, àdúrà rẹ kó gbà. Ìdí tá a fi ń gbà rẹ pé kọ́lọ́run kó rántí ọ̀rọ̀ rẹ̀ lórí ayé mi. Ìdí àdúrà ọjọ́ mẹ́ta pé kọ́lọ́run kó rántí ọ̀rọ̀ rẹ̀ lórí ayé rẹ̀. Olúwa rántí rẹ̀. Olúwa rántí ọ̀rọ̀ rẹ̀. Olúwa rántí ọ̀rọ̀ rẹ̀ lórí ayé mi. Olúwa rántí ohun tó sọ pé ó ṣe.
Màá ṣe gbàgbé ìlérí rẹ láyé mi. Máa ṣe gbàgbé ìlérí rẹ láyé mi. Ìlérí rẹ láyé mi o. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Máa ṣe gbàgbé ìlérí rẹ láyé mi. Má ṣe gbàgbé ìlérí rẹ láyé mi. Ìlérí rẹ láyé mi o. Ọmọ Ọlọ́run wá múṣẹ. Ìlérí rẹ láyé wa o. Ọmọ Ọlọ́run wá. Bàbá, ìlérí rẹ láyé mi o. Ọmọ Ọlọ́run wá múṣẹ.
Ó porúkọ Jésù, ìlérí Ọlọ́run wá sí ìmúṣẹ o. Ìlérí Ọlọ́run wá sí ìmúṣẹ. Ẹ mú ká tó gbàdúrà yẹn, mo gbàdúrà lórúkọ Jésù, ìwọ Ọlọ́run ní ìlú yìí, Lìá Sàdúrà Túdàgàbà. Ìdí tí mi fi dárúkọ ìlú yẹn nítorí pé tó wá láti ìlú yẹn pé ó ṣe jẹ́ pé ìlú mi mò ń dárúkọ. Ayé àgàgà sàgàtà, but ìlú yẹn ayé tó bá tó mú jé mọ́ ká tó máa mú yòókù mọ́ fúnra rẹ̀. Lórúkọ Jésù, Olúwa kọjá lọ síbẹ̀. Ọlọ́run, lórúkọ Jésù, kọjá lọ síbí yìí. Ibikíbi tá a bá dé ọ mọ́ kàtúndàkútàlíàdò ṣílàbà. Àṣẹ Olódùmarè ní lórúkọ Jésù, káyé rẹ kó gba ìtúsílẹ̀. Ẹ̀yin ogun ọ̀run lónìí, ó yẹ ṣiṣẹ́ ìtúsílẹ̀ yìí. Ẹ̀yin ogun ọ̀run lónìí, Olúwa ṣe ìdáǹdè yìí. Ẹ̀yin ogun ọ̀run lónìí, ní orúkọ Jésù, ó yẹ tú buwá ṣàdákàtà meliadia toriada terabo shidakati levrado siteliada meliatirebe kutori sekevla braduka flero shitali krotaya lefrado kaplada kete osida. Ẹ tútù yìí, ẹnìkan ó lọ sí ni. Lebrado kó frado sikatele, ẹnìkan ó lọ sí. Ẹ tí tútù yìí bá ṣẹlẹ̀, ẹnìkan ó lọ sí. Ha maori kauru sida kó plado kapleda mẹtòrè tẹ́lì suda karo sida pora. Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ ṣe ìtúsílẹ̀ yìí ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ó yẹ ṣe ìtúsílẹ̀ yìí. Èèyàn kan bẹ̀rẹ̀ sí múra fún ìnáwó. Màáyà àdá ó sàtàrí àdá ó tàrí àdá ó tọ̀lé àtẹ̀lé àbá ó sì tẹ̀lé à afra ó dá ó kà pládì kẹ́pìlà ó sì dá. Ó yẹ ṣe ìtúsílẹ̀ yìí ní orúkọ Jésù lónìí. Ó yẹ ṣe ìtúsílẹ̀ yìí. Ó yẹ ṣe ìtúsílẹ̀ yìí. Ráìkàtàlì kú ṣìdàgàbọ̀ mìtọ́ bledora. Ó yẹ ṣe ìtúsílẹ̀ yìí. Wáyé wáyé màkàlì sídà. Ó yẹ ṣe ìtúsílẹ̀ yìí lónìí. Ó yẹ ṣe ìtúsílẹ̀ yìí. Àndìlẹ̀ àtàlẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ayé rẹ̀ gba ìtúsílẹ̀. Ọ̀nà rẹ̀ gbà á. Ayé rẹ̀ gba ìtúsílẹ̀. Ọ̀nà rẹ̀ gbà á. Bẹ́ẹ̀ ni ó sì rí.
Jésù Kristi Olúwa wa, mo gbàdúrà, wọ́n ní fi ẹ́ rọ́pò ibi láyé o. Mo gbàdúrà fún ẹnìkan lọ́wọ́lọ́wọ́ báyìí ní orúkọ Jésù ti Násárẹ́tì, wọ́n ní fi ẹ́ rọ́pò ibi. Ẹni tó bá fẹ́ ní òun fẹ́ kó òun fẹ́ kí kóun fẹ́ pé wọ́n ní kó gbé, o ò ní gbé. Ẹni tó bá ní pé kó o ru ẹrù yìí, ò ní rù. Ẹrù tó o dì, o ò ní gù. Ẹrù ó porúkọ Jésù. Ìwọ náà má di nǹkan fún ọmọ bí, má di fún ẹrù tí mi dì láyé fún ibi, mi ì gbúdọ̀ gbé o. Ẹrù tí mi dì, jẹ́jẹ́ rẹ ló ń lọ. Ẹrù tó o dì, mi ì gbúdọ̀ gbé, mi ì gbúdọ̀ forí kó ibi láyé. Ó ní ẹni tí ń gbẹ́ kòtò ló jìn sínú kòtò rẹ̀. Ẹni tó jìn tó gbẹ́ kòtò ní ó tó jìn sínú kòtò rẹ̀. Ẹni tó di ẹrù bí ní ó gbé. Mi ì gbúdọ̀ gbé ẹrù tí mi di o. Ní orúkọ Jésù, ó yá, mi ì gbúdọ̀, ọmọ mi ò gbúdọ̀ gbé ẹrù tó ọmọ mi ò dì, kò gbúdọ̀ gbé ẹrù tí mi dì, mi ì gbúdọ̀ gbé. Mi ì di ẹrù kú fún yàn láyé, mi ì di ẹrù kú àṣetì fún yàn láyé, mi ì gbúdọ̀ gbé. Àwọn Ọlọ́run gbàdúrà, ò gbúdọ̀ dí, ò gbúdọ̀ gbé ẹrù tó o dì, tí o dì, ò gbúdọ̀ gbé. Ní orúkọ Jésù, ẹni tó di ẹrù ní ó gbé. Ní orúkọ Jésù, ẹni tó di ẹrù, ẹni tó di ẹrù àṣetì ní kó gbé. Ó yá, orí mi kọ́. Ní orúkọ Jésù, orí mi kọ́, orí mi kọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orí mi kọ́, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya, ó ẹlẹ́dàá mi kọ́ tí ó dá o, orí mi kọ́ ya, ayé orí mi kọ́, orí mi kọ́ ya, ó yá, orí mi kọ́ láyé, orí mi kọ́ ya, ó ẹlẹ́dàá mi kọ́ tí ó dá o, orí mi kọ́, ó yá, orí mi kọ́ ọ̀sẹ̀, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya, ó ẹlẹ́dàá mi kọ́ tí ó dá o, orí mi kọ́. Bàbá orí fẹnu ara rẹ wí, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ tí ó dá o, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ tí ó dá o, orí mi kọ́ ya. Orí rẹ kọ́ lónìí, orí rẹ kọ́, orí ọmọ rẹ kọ́, orí rẹ kọ́ lónìí, ayé rẹ kọ́, ìrìn àjò rẹ kọ́ àṣetì, àmúbọ́ dópin, àṣetì dópin. Mo gbàdúrà fún gbogbo èyí tí ń bẹnu àdúrà yìí nípa agbára Ọlọ́run. Ọ̀nà àbáyọ ńlá ètò ju ọgbọ́n ọ̀tá rẹ lọ. Ọ̀nà àbáyọ ńlá lórúkọ Jésù ètí ọ̀tá rẹ yóò kábàámọ̀ pé ó ń ṣe ọ́. Ọ̀nà àbáyọ ńlá tí wọ́n gan ò lérò rí àdí kò ṣídà kúrà tàyè. Ọ̀nà àbáyọ ńlá ní orúkọ Jésù tó sọ ọ́ dènìyàn láyé. Ọ̀nà àbáyọ ńlá lórúkọ Jésù tó gbé ọ lọ síbi gíga. Ọ̀nà àbáyọ ńlá ní orúkọ Jésù tí agogo oore rẹ yóò lù. Ai mọ̀kúlà síra. Ọ̀nà àbáyọ ńlá ètò fi lu àlùyọ lónìí. Kọ́lọ́run kó là, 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 kó là lónìí, kó là lónìí, kó là lónìí, kó là lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe? Níbo ló fẹ́ kí Ọlọ́run kó fọwọ́ kàn lórí ayé rẹ? Mo fẹ́ kó rán Ọlọ́run létí ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ pé Ọlọ́run rárá o, ó sọ̀rọ̀ náà pé Olúwa ti wò mí sàn o, Olúwa ti wò mí sàn. Ó sọ náà rẹ pé kò sẹ́ni tí ó yàgànú ilé rẹ sẹ́ẹ̀. Ó sọ ní pé ó ní kí n béèrè, ó ní mi ò rí gbà. Rán Ọlọ́run létí pé Ó ṣìyanu gbogbo má fẹsẹ̀ mi tẹ̀, ó gbà fún mi ní. Onú ohun rere kì yóò fà sẹ́yìn fún àwọn tó rìn déédéé. Ní mo mọ̀ rìn lọ́nà àbáyọ bí kò ń ṣọ̀dọ̀ Olúwa Olódùmarè. Ní mo ń gba ayé mi gbà, mo gbé wá síwájú rẹ, Olúwa gbà mí. Ọlọ́run, ní mo tún fẹ́ lọ, tó o bá gbà mí, tó o bá bá mi ṣe ni mo fẹ́ lọ. Mọ́ dákẹ́ bàbá o, ò gbúdọ̀ dákẹ́ mọ́. Ọlọ́run gbàdúrà pé Ọlọ́run, ọ̀rọ̀ mi ò gbúdọ̀, kò lè sú Ọlọ́run. Mọ́ dákẹ́, mọ́ wò mí ràn, ojú mọ́jọ́ tì mí. Olúwa, jẹ́ kí n jẹ́ mùdùmúdùn ìwọ Ọlọ́run, jẹ́ n gbádùn rẹ̀. Ọlọ́run gbàdúrà, ó gbàdúrà, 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 gbàdúrà. Ọlọ́run, jẹ́ n gbádùn rẹ̀. Ah, jẹ́ n gbádùn ìwọ Ọlọ́run. Ọlọ́run jọ̀ọ́, gbàdúrà sẹ́, títí mi kó bọ́ sí fún mi, títí mi kó ṣeé ṣe, yọ̀ǹda ohun rere fún ayé mi sẹ́. Ọlọ́run gbàdúrà. Ọlọ́run yọ̀ǹda ohun rere fún ayé mi. Olúwa yọ̀ǹda ohun ògo fún ayé mi o. Ẹwà bújáde, ògo farahàn ní orúkọ Jésù. Ẹwà bújáde, ògo farahàn. Ọlọ́lárun ọlọ́lárun ọlọ́lá Ọlọ́run hàn lórí ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, áì súdàkáyà sídà. Ọlá Ọlọ́run hàn lórí ayé mi. Ọlá Ọlọ́run hàn lórí ọ̀nà mi. Ọlá Ọlọ́run hàn lórí iṣẹ́ mi. Ayagari ó sì dáyàbó tàlíyàrá ó sàlíyàrá ó kàpọ̀rọ̀ sídà kí tàlíyàrá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí ó ti wí, bó ní kó rí bẹ́ẹ̀ fún ọ. Àdúrà rẹ kó gbà, orin kó ṣẹ lórí ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yóò tẹ̀síwájú ní ọ̀la níbi aago 5. Ẹ o, ìwọ tá a ti mọ̀ báyìí, ẹ ká sọ fún àwọn èèyàn nípa àdúrà yìí. Ti ìbò láago 3, ti Yorùbá láago 5, aago 6, aago 6 ìdájí náà wà ó. Ti ìbò aago 6 àárọ̀, aago 3 ti ìbò, aago 5 ti Yorùbá yìí, àtàgò 9 alẹ́ yìí náà ṣì wà ti ìbò. Ọlọ́run á ràn á lọ́wọ́. Àdúrà ó gbà, àdúrà ó gbà, ó gbọ́, ohun ayọ̀ yóò ṣẹlẹ̀ lórí ayé rẹ. Ẹ o, gbogbo agbára tó fi ayé rẹ dí rẹ́gẹ́ ní orúkọ Jésù, Ọlọ́run yóò gbà wọ́n. Ìyanu yóò ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín. Bó ṣe ń lọ, kọ́lọ́run kó bọ́ ọ lọ lójú oorun rẹ, kọ́lọ́run kó bọ́ ọ pàdé. Ohun ńlá, ohun ìtúsílẹ̀ kó gbọ́, ohun ìdáǹdè kó gbọ́. Gbogbo ẹni tó fa ayé rẹ ṣe bàtà, èyí tó fi ń ṣàtàyè rẹ tẹ̀lẹ̀ káàkiri, kọ́lọ́run kó àtẹsẹ̀ náà, kọ́lọ́run kó wó ní orúkọ Jésù. Látòní lọ, ayé ò gbúdọ̀ fáyé rẹ tẹ̀lẹ̀ mọ́ ní orúkọ Jésù. Orí ni ọ́, ò kì í ṣọmọ lẹ́lẹ̀ ní orúkọ Jésù. Ògo Ọlọ́run kó farahàn lórí ayé rẹ, bẹ́ẹ̀ ni ó sì rí. Mo gbàdúrà fún gbogbo yẹn tí ń gbọ́ Ọlọ́run gbọ́ fún ọmọ. Àṣẹ Olódùmarè ní àkókò rẹ tó, ọlẹ́ ayọ̀ kó sọ ẹnu rẹ. Ọlọ́run tó rántí Ánnà kó rántí rẹ. Mo sì sọ pé a máa gbàdúrà ọjọ́ 3 o, mi ì gbàgbé o. Gbólúwa yín ní ká gbàdúrà ọjọ́ 3, mi ì gbàgbé. Inú rẹ kó ṣí lónìí, ìyanu kó ṣẹlẹ̀. Àṣẹ Olódùmarè ni lórúkọ Jésù. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, mo gbàdúrà yìí nínú oṣù yìí, ìyanu yìí kó ṣẹlẹ̀. Àìṣe Olódùmarè ni mo sọ eléyìí. Ẹ táyì ká orí mi sílẹ̀ kó orí mi sára, yóò sì rí bẹ́ẹ̀. Òwò ayé kárí sí nínú oṣù yìí, ìyanu yìí kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín. Ẹni tí ń wáṣẹ́, kọ́lọ́run kó lànà ṣẹ́ fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ẹ jẹ́ ká ṣòro ọ̀fẹ́ orí ọ̀fẹ́ Jésù lọ́wọ́. Àdúrà rẹ ti gbà, ìyanu ṣẹlẹ̀, ògo bú jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín, àmín. Hallelujah, hallelujah. Ẹ jẹ́ ká sì fi sọ́kàn. Sátọ̀dé àkókò ayọ̀ mi. Sátọ̀dé ní àkókò ayọ̀ mi ní aago 9.
Àkókò ayọ̀ mi, àdúrà rẹ ti gbà wá. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà. Ó ṣe mí láàánú sẹ́.